Ètò wa, ètò yín tí ó ń jẹ́ ad-dinu yusr, ad-dinu yusrun, ìyẹn ni pé Islam ìrọ̀rùn ni, ìrọ̀rùn lẹ̀sìn. Ní tí ó máa ń jẹ́ ṣìcáàrù wa, ìyẹn ni pé bí ká ní àkọmọ̀nà mútọ̀ wa, òun náà ni la jadidu fil Islam, kò sí tuntun nínú Islam yìí o, kò sí tuntun nínú Islam. Bákan náà, èèyàn ní máa ṣe nǹkan kan kíyàn mọ̀ ní alhadaf, ìyẹn ni pé kí ni aims and objective wa, òun náà ni al-auda ila tarikhina al-awwal, òun ni ká padà, àwọn mùsùlùmí ká padà sí ìtàn wa àkọ́kọ́, ìtàn wa àkọ́kọ́. Gbogbo àná la mọ̀ ìtàn wa àkọ́kọ́. Tani ìtàn wa àkọ́kọ́? Rasul sallallahu alayhi wa sallam. Ká padà sọ́dọ̀ anabi sallallahu alayhi wa sallam. Gbogbo àwa tí à ń gbọ́ra wa nílé, gbogbo wa ni akíra wa pẹ̀lú gbólóhùn asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Bákan náà sẹ́, eléyìí ni ètò ad-dinu yusrun, ad-dinu yusrun. Tí a bá ń sọ pé Islam ìrọ̀rùn ni, nítorí gbọ́dọ̀ kọ́kọ́ yé wa òun ni pé kò sí iyèméjì anna al-islam dinun wahidun yaqbalu Allahu min ibadihi. Òun nìkan lẹ̀sìn tí Ọlọ́run ọbọ̀ gbà lọ́wọ́ yàn, tọ́lọ́run ọbọ̀ ṣẹ̀yàn lẹ́sàn-án lórí rẹ̀ tí yàn bá ń sìn dọ́dọ̀ rẹ̀. Eléyìí kìí ṣe ohun àròrí sọ ipò Ọlọ́run ò ní gba ẹ̀sìn mi, gbogbo nǹkan mi tí yàn bá ń ṣe ní ẹ̀sìn tí ò bá jẹ́ pé Islam lèèyàn ń ṣe, Ọlọ́run ò ní gbà o. Eléyìí ó kílẹ̀ nu Suratu Al Imran aya 85. Ọlọ́run bá ní a'udhu billahi minash shaitanir rajim wa man yabtaghi ghayra al-islami dinan falan yuqbala minhu wa huwa fil akhirati minal khasirin. Olúwa ní ẹni tó bá lọ lè ṣẹ̀sìn míì tí kò kí ń ṣe Islam lèèyàn ń ṣe, falan yuqbala minhu, Ọlọ́run ò ní gba ẹ̀sìn yẹn lọ́wọ́ ẹnìyẹn o. Bó ṣe lè kẹ́ ẹnìyẹn ó ṣe wàhálà tó, kó ṣe fìtínà tó, Islam lọ́lọ́run fẹ́ gbà lọ́wọ́ mi ènìyàn lẹ́sìn. Ọlọ́run wa ni kò kí ń ṣe pé ìnígbà lásán, ẹnìyẹn ò ní ní alkiyama ni, wa huwa fil akhirati minal khasirin, ẹnìyẹn yóò ṣe òfò, yóò ṣòfò. Tó náà ni pé ẹ̀sìn tíyẹn gbọ́dọ̀ sìn òun náà ni Islam. Tó gbọ́ àwa tá à ń jẹ́ mùsùlùmí, a gbọ́dọ̀ bára wa dúpẹ́ fọlọ́run ìpè Ọlọ́run bá tiẹ̀ ṣe mí ní mùsùlùmí. Eléyìí ni oore ńláńlá tọ́lọ́run bá máa ń ṣe fún yàn. Bákan náà nínú Suratu Al Imran, Ọlọ́run bá tún jẹ́ kó ń yí wa pé nínú àyà 19, bákan náà Suratu Al Imran náà ni àyà 19, àyà 19, Olúwa ní inna ad-dina 'inda Allahil Islam. Olúwa ní ẹ̀sìn gangan tó ṣe pé ọwọ́ látọ̀dọ̀ ìmí Ọlọ́run, òun náà ni Islam. Ọlọ́run wa ní wa makhtalafa alladhina utul kitaba illa min ba'di ma ja'ahumul ilmu baghyan baynahum. Olúwa ní gbogbo àwọn tó a ti fún ní tírà síwájú síwájú kí wà nábì sallallahu alaihi wasallam kí a tó gbé ọ dìde, tó ikú wọn ní tírà lọ́dọ̀, tó ikú àwọn náà mọ̀ sọ pé ẹlẹ́sìn ni wá, orí ẹ̀sìn ló wà, nítorí padà mú wọn yapa wọn nígbà tí ìmọ̀ dé látọ̀dọ̀ wà nábì sallallahu alaihi wasallam, tí wà nábì wá gbé ẹ̀sìn dé, tó gbé nítorí kí wọ́n ṣe dé ní àṣepé ẹ̀sìn, wọ́n bá di pé wọ́n yapa. Ọlọ́run ní baghyan bainahum, àbòsí náà sì fi ṣe o, ọ̀tẹ̀ ni wọ́n fi ṣe o. Ọlọ́run ní wa man yakfur bi ayati Allah fa inna Allaha sari'ul hisab. Ẹni tó bá ti ń takò àwọn àmì Ọlọ́run ọba, Ọlọ́run ní ìmì Ọlọ́run ọba tó bá di ọjọ́ tí mo bá fẹ́ ṣèṣirò rẹ̀, kò ní romi lójú, kò lè kámilágara láti ṣèṣirò. Àní Islam tá à ń wí, dinul asl, òun gẹ́gẹ́ lẹ̀sìn ìpìlẹ̀. Tá a bá ń sọ pé ẹ̀sìn àbáláyé, ẹ̀sìn àbáláyé, Islam ní jẹ́ ẹ̀sìn àbáláyé o. Mùsùlùmí tó bá ń pè ẹ̀sìn kan ní ẹ̀sìn àbáláyé, ìsọkúsọ ní sọ o. Islam òun lẹ̀sìn tí a bá, òun ni ẹ̀sìn tọ́lọ́run bá fi rán wa. Torí pé kí ni ìgbà tọ́lọ́run bá dá ayé, Ọlọ́run bá dá pẹ̀lú ìgbàgbọ́ náà. Ànábì Ádámù là kọ́kọ́, òun là kọ́kọ́ ẹ̀dá. Sí ànábì Ádámù ṣẹlẹ̀ bọ ni? Sẹ́ni tó bá ń pè ẹ̀sìn ẹbọ lẹ́sìn àbáláyé, tí ọba tiẹ̀ ń sọ pé nílẹ̀ Yorùbá, ẹ̀hẹ́n, pé ẹ̀sìn àbáláyé nílẹ̀ Yorùbá òun ni ẹ̀sìn ẹbọ, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ nínú Islam o. Bí wọ́n pé nínú Islam generally bá ní lọ́dọ̀ mùsùlùmí, ẹ̀sìn àbáláyé òun ni al-Islam, òun ni dinul asl wa dinul fitra, òun lẹ̀sìn àdámá tó ṣe pé ẹni tó bá fẹ́ ṣẹ̀sìn tó ṣe pé bóyá ò tiẹ̀ mọ ẹ̀sìn kankan rí láyé rẹ̀, Ọkàn wọn kò fẹ́ sẹ̀sìn èyí tí ó bá nature mi nìyẹn mú, tí ó náà mọ̀ pé ẹ̀sìn ní í ṣe yìí tí ò ní sípá káleke ń bẹ̀, òun náà ni al-Islam. Islam ni òun ní ẹ̀sìn tó ṣe pé kò sípá káleke, ó bá ẹ̀dá omi ẹ̀dá mẹ́nìyàn mú. Ọlọ́run bá jẹ́ kó eléyìí ó yé wa nínú Suratu Rum aya 30. Ọlọ́run bá ní fa aqim wajhaka lid-dini hanifa fitratallah alladhi fatara an-nasa 'alayha la tabdila li khalqillah dhalika dinul qayyim walakinna akthara an-nas la ya'lamun. Olúwa ní wa nabi, gbogbo wa mùsùlùmí, ọ̀rọ̀ yìí bọ́lá ń ṣe kọjú ẹ̀sán nabi sallallahu alayhi wa sallam, ó kọjú ẹ̀sìn gbogbo àwa náà ní gbogbo tó ń jẹ́ mùsùlùmí. Fa aqim wajhaka lid-din, kọjú rẹ sí ẹ̀sìn rẹ, kọjú rẹ sí Islam, hanifan, kó jẹ́ni tí ó ṣẹ̀sìn tí ó mọ́, ẹ̀sìn tí ó mọ́, ẹ̀sìn tí ó mọ́, òun náà lẹ̀sìn rọrùn, ẹ̀sìn tó mọ́. Olúwa wa ní fitratallah, àdámọ́ ni látọ̀dọ̀ Ọlọ́run náà lẹ̀sìn Islam, allati fatara an-nasa 'alayha, tí pọ́lọ́n ti dámọ́ mi ìdámẹ́nìyàn, tọ́lọ́n dámọ́ mi ìdámẹ́nìyàn. Olúwa ní la tabdila li khalqillah, ẹnìkan ò lè yí àdámọ́ tọ́lọ́run bá bá dá padà ó, bẹ́ẹ̀ bá ń yí yóò máa bọ́ síbẹ̀ náà padà náà ni. Olúwa ní dhalika dinul qayyim, eléyìí ni ẹ̀sìn tó ṣe pé ó dúró déédéé. Ọmọ ìyá mi, ẹ̀wọ̀n bọ́lọ̀ ń ṣe ń ròyìn ẹ̀sìn fún wa, wọ́n náà mọ bíra rẹ̀. Ọlọ́wà ní walakinna akthara an-nasi la ya'lamun, àmọ́ pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn kì í mà. Suratu Rum ni mo kó tí o, àyà 30. Olúwa ní Islam ẹ̀sìn àdámọ́ ni, ẹni pé yóò ṣe dédé àárọ̀ mẹ́ẹ̀dámẹ́nìyàn, yóò bọ́ lámú, yóò ṣe dédé rẹ, kò ní sí pákáleke ńbẹ, kò ní sí fìtínà ńbẹ. Ìyẹn ṣẹ̀sìn Islam kò tó wá ní pé ó ṣẹ̀sìn, ó ṣẹ̀sìn ní ó ń ṣe lọ́run lọ́wọ́ ayé lérí. Àá fitratallah, Islam ẹ̀sìn tó ṣe pé ọba àdámọ́ ọmọ ẹ̀dámẹ́nìyàn mu, kò ní níyàn lára, kò sí wàhálà níbẹ̀. So náà ní táǹpì ní Islam. Wa hadha ad-din dinu yusrun, ẹlẹ́sìn yìí gangan ẹ̀sìn rọrùn ni. Tẹ́ bá ń gbọ́ pé ìrọ̀rùn ló bá dé, ìrọ̀rùn lẹ̀sìn, gẹ́gẹ́ bí tọ́pìkì yẹn ni pé mọ̀ọ́dún yẹn ni pé tọ́pìkì ẹ̀rọ èyí tó ń jẹ́ àkọmọ̀nà àkọlé ètò yìí, ìrọ̀rùn lẹ̀sìn. Ba'idu anil mashaqqati wad-darar, gbogbo tí ń jẹ́ wàhálà, ìnira kò sí nínú ẹ̀sìn Islam. Gbogbo kóra níta bá fẹ́ rí pé ìnira bá fẹ́ ṣẹlẹ̀ síyàn, Allah subhanahu wa ta'ala yóò ti arrange ní tí ó jẹ́ ìrọ̀rùn fún ọ ní lára nira yẹn. Ṣe léyìí, ẹ jẹ́ ká wò, ẹ wọ anabi sallallahu alayhi wa sallam, ó ní salli qa'iman, kírun lórí ìdúró, kírun ní orí ìdúró. Ẹ mọ̀ wá wò, wọ́n wá rẹ̀yàn nísìnyí, àbẹ́yẹn wà lọ sípítà, anabi wa ni wa in lam tastati' fa qa'ida, ó dà ọ̀ wá lè dúró, afárá ọkọ̀ wá jòkó, ó lè dúró, bóyá àárẹ̀ ló ń ṣe ọ́ ni, ọ wà lórí bẹ́ẹ̀dì ni, so èèyàn wá lè dúró, anabi ni jòkó kì. Ọlọ́run bá gẹ́gẹ́ ló ó ti preserve, ó ti prepare ìrọ̀rùn kalẹ̀ fún ọ. Àmọ́ kan wá ní ìdúró tipa náà ni, màmá kí ni tipa náà ni, tó wá kí tó wá rí ṣubú, aláìmọ̀kan ni ọ. Kọ́dà ò tún ní gba aládá lọ́dọ̀ Ọlọ́run, ó tún lẹ́sẹ̀ àìmọ̀kan tí ń dààmú rẹ̀. Tó ní pé gbogbo tó wọ́n jẹ́rẹ̀ wò tí wọ́n bá ń wà nínú àwẹ̀, yẹn fẹ́ lọ sí travel, Ọlọ́run ní wa man kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar. Ó wà nínú Ramadan, ó sì fẹ́ gbé, ó fẹ́ travel, tó travel gan fúnra rẹ̀ naw'un min al-mashaqqa, yani juz'un min al-'adhab, ìyà kan ní, ìnira kan ní ìrìn àjò. Kódà kéèyàn lọ pẹ̀lú flight, ìrìn àjò fìtínà ni. Ọlọ́wà tó bá wọ̀ yẹn, mo wá fún ọ ní rọrùn kó o fi àwẹ́lẹ̀ ọmọ gbà, tó bá yá kó padà wá dá padà. Kí ló yín túmọ̀? Máa ní pé ad-dinu yusrun, ẹ̀sìn yìí ìrọ̀rùn ni, ìrọ̀rùn ni. So ẹ wá wò yẹ ẹ̀sìn ó jìnnà sí ìnira. Ẹnìkan ò lè máa ṣẹ̀sìn kó wá ní ara ní mí níbi ẹ̀sìn gángan, kíyèsí kìí ṣẹ̀sìn. Fìtínà wa ń bá mi níbi ẹ̀sìn gángan, tó pẹ́ ẹ̀sìn gángan, kíyèsí ara rẹ̀. Tí ó tiẹ̀ wá sú mi ní ẹ̀sìn gángan, kíyèsí ara rẹ̀. Kìí ṣe ní tí ànábì gbé wá ló ń sìn. Ẹja wa tó ń lọ́wọ́ náà al-Qur'an, Suratul Hajj, aya 78. Ọlọ́run bá ní wajahidu fi sabilillah haqqa jihadihi huwa ijtabakum wa ma ja'ala alaykum fi ddin min haraj. Olúwa ní ẹ máa ṣègbìyànjú láti máa ṣẹ̀sìn Ọlọ́run ọba ní gbìyànjú òdodo gan, haqqa jihadihi huwa ijtabakum, èmi ni mo sàyín lẹ́sà Islam ẹ̀ṣà Ọlọ́run ọba ni, àánú Ọlọ́run ọba ni. Ẹni tó bá wà níbẹ̀ tán tí wọ́n bí sínú rẹ̀, ó yẹ kó gbọ́ Islam yẹn yé, ó yẹ kí Islam yẹn kó yé ọ. Ẹ̀ṣà lílé ìjẹ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run wa ní wa ma ja'ala alaykum fi ddini min haraj. Kò sí láìfi, kò sí wàhálà, ìnira kankan kò sí nínú Islam. Ìnira kò sí nínú Islam rárá, kò sí nínú Islam. Yẹn ni pé ìrọ̀rùn ìrọ̀rùn náà ni Islam. Ọlọ́run wa ní millata abikum Ibrahim. Ẹ̀sìn tí baba ńlá yín Anabi Ibrahim, ẹ̀sìn tó ṣe nìyẹn. Huwa sammakumul muslimina min qabl. Òun ló sọ yín ní mùsùlùmí ṣáájú. Òun ló ti sọ yín pé mùsùlùmí lẹ́ẹ̀máa jẹ́. Ẹ̀rí oríire ńláńlá, à ń ṣe ẹ̀sìn Islam, àwọn tá à ń ṣe ń jẹ́ mùsùlùmí. Kò síbẹ̀ nínú ẹ̀sìn mi tí pé wọ́n máa ṣẹ̀sìn tí pé kó ẹ̀sìn wọn. Ànábì tọ́lọ́wọ́ bá rántí wa, Ànábì sallallahu alaihi wasallam, àmọ́ jẹ́ Muhammadiyin, Muhammadiyun, ipe Muhammadalism náà mùsùlùmí jẹ́ bẹ́ẹ̀. So n tá à ń jẹ́ ni pé mùsùlùmí àti ń ṣẹ̀sìn Islam. Sọlẹ̀ yìí ó jẹ́ ká mọ̀ pé ẹ̀sìn wa, ẹ̀sìn tó wá látọ̀dọ̀ Ọlọ́run ọba, ìrọ̀rùn ni, kò sí fìtínà kankan nínú ẹ̀sìn wa. Abu Hurairah radiyallahu anhu olóhùn gbọ́tà Nabi sallallahu alaihi wasallam sọ pé inna ad-dina yusrun, pípé ẹ̀sìn ìrọ̀rùn lẹ̀sìn o. Walan yushadda ad-dina ahadun illa ghalaba. Anábì ní ẹnìkan wà ní máa mú ẹ̀sìn lé kankankankankankan, kó lé kankankankan níbi ẹ̀sìn, illa ghalaba, ẹni yẹn yóò padà, ẹ̀sìn padà borí rẹ̀ ni. Ìgbà tí al-Imam Ibn Hajar alayhi rahmatullah tí wọ́n ń ṣàlàyé àdéhùn yìí, wọ́n ní raddahu ila yusrin wal anil yusri wal i'tidal. Ipe ẹni yẹn kò ní rí rọrùn mọ́, kò ní rí ibi ṣe dọ́gbadọ́gba mọ́. Ibn Abbas radiyallahu anhu, àbí kí n tó débi yẹn lórí ọ̀rọ̀ yìí, Imam Ibn Hajar alayhi rahmatullah, gbàtọ́ wọn ń sọ̀rọ̀ nípa tó ń ṣe sharh àdéhùn yìí, wọ́n wá ní Ibn Munir alayhi rahmatullah, wọ́n ní wọ́n sọ pé hadha al-hadith, wọ́n ní sẹ́rí àdéhùn dákọ̀ yìí ipe ẹ̀sìn ìrọ̀rùn ni. Wọ́n ní min a'lami nubuwa, inú àwọn àpẹẹrẹ tẹ́yìn fún mọ̀ pé ànábì Ọlọ́run là ànábì lóòótọ́, ànábì ní ẹ̀sìn ìrọ̀rùn ni. Ibn Munir faqad ra'ayna wa ra'a an-nasu qablana anna kulla mutanatti'in fi ad-din yanqati'. Ó láwọn ti rí àwọn àáfàá tí wọ́n ṣáájú, àwọn náà ti rí ọ̀rọ̀ tó ti fẹsẹ̀ rinlẹ̀ tán, tó ti jẹ́ àfojúrí ni. Ọ̀wà ni anna kulla mutanatti'in, gbogbo ẹni tó bá ń lé kókókókó níbi ẹ̀sìn, yanqati', yóò padà jábọ́lẹ̀, kò ní lè bá a lọ mọ́. Gbogbo tó ń kálukú fi kó ìnira bá ẹ̀sìn, èèyàn padà rí pé kò ní lè lọ mọ́, kò ní lè jẹ́ ẹ̀sìn mọ́. Wa laysa al-murad, ẹ̀ wọ́n wá gbọ́ o, wọ́n ní kì í ṣe ní táwọn ń sọ ni pé yá ni pé ẹ mọ̀ lè kankankankan. Wọ́n ní kì í ṣe ní táwọn sọ pẹ̀lú líle gangan ni pé mani'u talab al-akmal, kí wọ́n máa ṣe pé ń tọ́ da jù nínú ẹ̀sìn lèmi ò ṣe. Ìpè ṣíńtà lèmi ni a ṣe ni ewu ló da jù ń bẹ̀ kí wọ́n ná lèmi ò ṣe. Bí alápèjúwe, ẹ máa wo ọ̀rọ̀ ṣòkòtò àbí ẹ̀wù wíwọ̀ àbí fọ́kùnrin àbí fóbìnrin. Anabi sallallahu alaihi wasallam ló sọ wípé gbogbo aṣọ àbí ṣòkòtò tí ọkùnrin ó bá wọ̀, kó má kọjá kókó ẹsẹ̀ rẹ̀, kó wà ní òkè kókó ẹsẹ̀ rẹ̀. Àmọ́ ńgbà táwọn anábì tó sọ̀rọ̀ bóyá anábì ní uzratul mu'min ila nisfi saqi, ibòmí ò ní ansafi saqi. Ó ní aṣọ tí mùmínì ó bá wà àbí ṣòkòtò rẹ̀ kó wà ní àwọn àárín ojúgun ẹsẹ̀ rẹ̀. Wọ́n ní wala ba'sa bima fawqa al-ka'bayn, àmọ́ kò wá sí láì fi tó bá wà lókè ẹsẹ̀, lókè kókó ẹsẹ̀, tó ra wà lókè kókó ẹsẹ̀, tí kókó ẹsẹ̀ yọlẹ̀ àmọ́ kò fò sókè dáadáa, ànábì ní kò sí láì fi. Kí wọ́n wá ní á ìtànàbí wíhùn tó ga jù tó lóhùn lọ́dà jù òun ni màá mú. Kí wọ́n wá ní aláṣejù ni ọ́. Ibn Munir kò nìyẹn kọ́ ni mò ń sọ o. Àbí ká ní pé ìmúra pé mùsùlùmí lóbìnrin òun ni kò bo ojú rẹ̀. Kẹ́nìkan wá ní tóun fẹ́ ṣe ní kí wọ́n ní àṣejù ni ọ́. Yẹni ó ní wa laysa al-muradu man'a talab al-akmal fil ibada níbi ọ̀rọ̀ ẹ̀sìn. Wọ́n ní fa innahu mahmud, kéèyàn ó ṣe é pé yẹn gangan náà ní tọ́lọ́wọ́n bá fẹ́ jù, òun ní tọ́lọ́wọ́n bá fẹ́. Bal mana'a al-ifrat al-mu'addi ila al-malal, àṣejù náà ọlọ́wọ́n bá ọ̀fẹ́ kò ṣe láṣejù. Ẹ wo nísìnyí, anabi sallallahu alayhi wa sallam ń bẹ nínú hadith rẹ̀ tó lálàáfíà ní Sahih Bukhari, ìpè táwọn ìbá fẹ́ yẹn náfìlà lóru kò kíyànjú 11 lọ àbí 13.
Kí wàá kó déédéé ní tànàbí ṣe yẹn náà ní máa ṣe. So talabul akmal nù, ó ṣe pé nù. Ẹnìkan wá dé lónìí, wọ́n á ní mọ̀ yẹn náfìlà 100 lóru, ní mọ̀ yẹn náfìlà 50 lóru. Àwọn àbí ọ̀pẹ ara ifrat àṣejù lélẹ́yìí, al-mu'addi ila al-malal, ó ní padà lè kọ́ntínú mọ́ tó bá yá. Tó bá wá fìtínà rẹ̀ lóru tán, àbí kò ní tiẹ̀ ní mọ̀ sùn rárá rárá. Ní ìlànà Nabi sallallahu alaihi wasallam sọ fáwọn mẹ́ta tán wá bá, tẹnìkan ní ìní sùn mọ́ yányán, ẹnìkan ní ìní fẹ́yàwó rárá, ẹnìkan ní èmi ò tiẹ̀ ní máa jẹun lọ́sàn-án, ìmọ̀ gbà yányán ni. Ànábì ní ẹ̀ka ẹ̀ mọ́ ṣàṣejù. So ìfọ̀rọ̀ tún náà fẹ́ ṣe yẹn, torí pé kí ni wọn ò lè kọ́ntínú rẹ̀ láéláé, kò lè kò bẹ́ẹ̀ dá ọmọ ènìyàn, kò bá ìjẹ́ dá ọmọ ènìyàn mú. Kọ́mi yẹn lóhùn ní fẹ́yàwó, kọ́mi yẹn lóhùn ní máa sùn, kọ́mi yẹn lóhùn ní máa òun ní máa jẹun lọ́sàn-án, pé gbogbo ọjọ́ lòun máa fi gbàwẹ̀. Ànábì ní ẹ padà. Ànábì ní wa man raghaba an sunnati falaysa minni. Wọ́n tó bá ti ní ìlànà tí mi gbé wá, òní tọ̀ níbi ẹ̀sìn, á jẹ́ pé òkè ń ṣe ara tèmi nìyẹn o. Ó túmọ̀ sí pé ẹ̀sìn tí yẹn bá fẹ́ ṣe, ní tí ó jẹ́ pé èèyàn ń mú ìrọ̀rùn, òun náà ní kí wọ́n máa rí ẹ̀sìn yẹn látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Ẹ wo Ibn Abbas radiyallahu anhu, su'ila an-nabiy sallallahu alaihi wasallam, ó ní wọ́n bi Ànábì, Ibn Abbas ló bẹ̀ o, wọ́n bi pé ayyul adiyani ahabbu ila Allah, pé ẹ̀sìn wo lọ́lọ́run fẹ́ràn jù, ẹ̀sìn wo ló tẹ́ Ọlọ́run ọba lọ́rùn jù? Wọ́n ní Ànábì wa dá wọn lóhùn pé ẹnà alhanifiyatul as-samha, alhanifiyatu as-samha, òun náà ni ẹ̀sìn tó mọ́ kanga, as-samha, tó jẹ́ ẹ̀sìn ìrọ̀rùn tí yẹn ń ṣe pẹ̀lú ìrọ̀rùn. Aisha radiyallahu anha, òun náà wá ṣàlàyé fún wa káfí lè mọ bí ẹ̀sìn wa yìí ṣe jẹ́ ẹ̀sìn ìrọ̀rùn tó. Ó ní ma khuyyira Rasulullah sallallahu alayhi wa sallam fi amrayn, ó ní wọn ò ní fún anabi sallallahu alayhi wa sallam ní ẹ̀ṣà ọ̀rọ̀ pé wà anabi mú kan nínú ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ méjì mú fún àlèwùmọ̀ rẹ̀ kó máa jẹ́ ẹ̀sìn fún wa, illa ikhtara aysarahuma, ìtò bá rọrùn lànàbì mọ́ mú fún wa. Ó mú kí gbogbo tá a bá ń sọ fúnra wa nínú súnà anabi sallallahu alayhi wa sallam nínú ẹ̀sìn Ọlọ́run ọba, ká mọ̀ pé yìí tó ń jẹ́ ìrọ̀rùn yányán náà lànàbì sallallahu alaihi wasallam ló fún wa. Wọ́tá nàbì sọ̀rọ̀ pé báyìí ló ṣe máa múra, kọ́ mọ̀ pé n tó rọrùn lànàbì sọ fún ọ yẹn, pé báyìí ló ṣe gbọdọ̀ máa jẹun tó rọrùn lànàbì sọ fún ọ yẹn, báyìí ló ṣe máa kírun tó rọrùn lànàbì sọ, báyìí ló ṣe máa gbà yẹn lọ́wọ́ tó rọrùn lànàbì sọ fún ọ. Kọ́dà n tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àkídà wa, àdìsọ́kàn wa, àdìsọ́kàn mùsùlùmí gbọ́dọ̀ mọ̀ pé gbogbo tí ànábì sallallahu alaihi wasallam bá mú fún wa táwọn pè ní àkídà, táwọn pè ní ẹni pé ntìyàn kírìdì wa, kí wọ́n mọ̀ pé àá ìtò rọrùn jùlọ ànábì fún wa yìí. Tí wọ́n bá wá ń gbé yẹ̀wò, tí wọ́n bá ń wo sí àwọn nǹkan míì, yóò mọ̀ rí pé àá ìtò rọrùn lànábì fún wa yìí o. Wọ́n mọ̀ ẹ̀yà mi nínú ẹ̀sìn. Wala yafham yusra hadha ad-din illa man tafaqqafa bis-thaqafati al-islamiyya. Ẹnìkan kan wà lè mọ ìrọ̀rùn ẹ̀sìn yìí, ò lè mọ̀ àfẹni tó bá ń jẹ́ ọlọ́làjú ẹ̀sìn, ẹni tó bá lajú ẹ̀sìn, òun ní ọmọ ìrọ̀rùn tí ń bẹ nínú ẹ̀sìn. Ṣẹ́rẹ́ ẹni tó lajú nínú ẹ̀sìn, òun lẹ́ni tó ṣe pé kò máa sin ẹ̀sìn kama wajadna alayhi aba'ana, kí báwọn bàbá wa ṣe ń ṣe nìyẹn. Ẹnìyẹn ló lajú, ṣòun ló lajú. Ẹ mọ̀ mọ́ nísìn tá a bá ń sọ pé èèyàn lajú ayé, ọ̀làjú ayé yàtọ̀ sí ọ̀làjú ẹ̀sìn o. Ọ̀làjú ayé pọ̀ táwọn èèyàn ń ṣe rẹ̀kẹ́tẹ́, wọ́n lajú gan, àwọn èèyàn lajú pẹ̀lú ayé. Àmọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn èèyàn wọn kì í lajú, wọn ń lajú ń parẹ́. Yani ya'lamuna zahiran min al-hayati ad-dunya wa hum 'an al-akhirati hum ghafilun. Tẹ́ bá ń sọ̀rọ̀ ayé, àwọn èèyàn lajú yìí, wọ́n lajú gan. Kọ́dà ẹni tí ò délé rè yóò sì mọ wọ̀ lajú tó pé ẹ́ ọmọ yẹn sọmọ iléèwé wo ló ń kó sí yìí nìsín, irú aṣọ wo ni sọmọ iléèwé ni ọ ni ó ní àwọn sọmọ iléèwé kí wọ́n á ń tiẹ̀. So torí ní tẹ́tí fọkàn sí ni pé ẹni tó bá ń lọ síbi iléèwé lọ́gbọ̀dọ̀ mọ́ lóhun lajú ayé débi irú stage báyìí. Sọmọ àwọn kan bẹ kò tiẹ̀ kọjá níléèwé rí, yóò sì máa ṣe bí àwọn ọmọ iléèwé tó pé wọn ò ní kàn ṣe. So àmì ẹni tó bá lọ́làjú ẹ̀sìn, ọ̀làjú ẹ̀sìn yẹn gangan, ẹ̀sìn ni ó máa kọ̀ǹtró ìṣẹ̀mí ayé rẹ̀. Irú ẹni yẹn là ń pè ní ẹni tó ní ọ̀làjú ẹ̀sìn. Ọlọ́run bá ní ẹnìkan wá lè gbọ́ ọ̀rọ̀ ìrọ̀rùn ẹ̀sìn yìí lé, kò lè gbọ́ yé àfi ẹni tó bá ti pé ẹnìyẹn lajú ní ọ̀làjú títí Islam. Ọ̀làjú Islam yìí òun ló kún fún oore, òun ló kún fún oore, ló kún fún ìrọ̀rùn, ìrọ̀rùn ayé, ìrọ̀rùn alkiyama fún ọmọ ẹ̀dá mẹ́nìyàn. So Ọ̀nà tí yẹn fi máa mọ̀ pé tí yóò fi lè dá ìrọ̀rùn ẹ̀sìn yìí mà, òní kó jẹ́ pé ọmọ ènìyàn ya'khudhu ad-dina min aslihi min masdarihi, ló lè máa mú ẹ̀sìn rẹ níbi tó jẹ́ ìpìlẹ̀ ẹ̀sìn rẹ, níbi tó ti máa mú sọ́ọ̀sẹ̀ náà ní ká padà sí. Ẹni tó bá mọ sọ́ọ̀sì tóun ti máa mú ẹ̀sìn ẹlòmíì wọ́n ń ṣe nílùú wa, bá a ṣe bá ṣe ń ṣe náà ní ẹ̀sìn tóun sìn nù. Báwọn ìyá wa ṣe ń ṣeré, báwọn bàbá wa ṣe ń ṣeré, báwọn afá wa ṣe ń ṣeré, ó ti ẹ̀tún nílẹ̀ Yorùbá yìí, báwọn afá wa ṣe ń ṣẹ̀sìn nílẹ̀ Yorùbá yìí, kò ṣeé ṣe bẹ́ẹ̀ o. Àfi kí ọmọ lọ lè wá díẹ̀, ó padà sínú Al-Qur'an, ó padà sínú hadith Anabi sallallahu alayhi wa sallam. Náà ni èyàn ó fi mọ̀ pé ẹni yìí ó fẹ́ mọ ìrọ̀rùn ẹ̀sìn yẹn. Tó bá fẹ́ mọ ìrọ̀rùn ẹ̀sìn, tí ó gbádùn ẹ̀sìn, tí ó mọ̀ pé ìrọ̀rùn ẹ̀sìn yìí lódodo, òun ni ẹni tí ó bá ṣe pé ó bá mú ẹ̀sìn ní ìpìlẹ̀ rẹ̀. Kí ní ìpìlẹ̀ rẹ̀? Al-Qur'an wa sunna ala fahmi salafil umma. Òun náà ni kó mọ Al-Qur'an, kó lọ máa mú ẹ̀sìn rẹ̀ nínú Al-Qur'an, kó máa mú ẹ̀sìn rẹ̀ nínú hadith Anabi sallallahu alaihi wasallam, kó tó wá máa mú níbi tí pé bó làwọn sàhábà ṣe wá ṣe lo hadith yìí báyìí, báwo ni wọ́n ṣe gbọ́ àyà Al-Qur'an yìí rí báyìí, tí ń jẹ́ pé èèyàn gbọ́ ẹ̀sìn yé nu. Ìyẹn nìyẹn ní ọmọ ìrọ̀rùn ẹ̀sìn yìí. Torí tá a bá ń ṣàlàyé pé ẹ̀sìn rọrùn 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 ni, ló mọ̀ ní a ẹ̀sìn yìí làá fẹ́ sìn, a fẹ́ di ẹni Ọlọ́run náà la fi lọ sí kinní kan, ìlú gbáyà débẹ̀, ìlú kinní kan débẹ̀, àwọn àṣìṣe arokorokorokoroko àṣebọ̀ yìí ṣe lẹ́nu pọ̀ fẹ́ sẹ̀sìn Islam náà. Kìí ṣe Islam ló fẹ́ ṣe o, kìí ṣe Islam nìyẹn. Tó ẹ wo táfìmọ̀ ike bí yẹn ṣe máa mú ẹ̀sìn, ẹ wo bọ́lá wọn bá yẹ sọnù Al-Qur'an fún wa ní Suratu Zumar. Olúwa bá ní wattabi'u ahsana ma unzila ilaykum min rabbikum. Ẹ máa tẹ̀lé ntọ́lọ́wọ́n bá ṣọ̀kalẹ̀ fún yín min qabli an ya'tiyakumul 'adhab baghtatan, kí ìyà Ọlọ́run mọ́ wá dé bá yín lógìkì. Ó mi pé tí wọ́n bá ti tẹ̀lé Al-Qur'an, ó lè rí rọrùn, ó lè rí rọrùn ẹ̀sìn yìí. Wa antum la tash'urun, ẹ̀ sì ní mọ̀ pé yálẹ̀ ń jẹ, àwọn èèyàn ń jẹ ìyà nídìí ẹ̀sìn yìí. Ló kọ́ ẹ̀sìn, ó kọ́ ẹ̀sìn wọ́n fi ń jìyà, tó jẹ́ pé ìrọ̀rùn ní Islam sì gbé kalẹ̀ fún wọn. Tẹ́ bá rẹ́ lómi olówó tó wà tó rẹ̀, ìyà náà ní ń jẹ. Toró ti kíra rẹ̀ bọ́ àwọn kan, kò gbọ́ ẹ̀sìn yé. Ó ti kíra rẹ̀ bọ́ abẹ́ àwọn kan, kò gbọ́ ẹ̀sìn yé, kò yọra rẹ̀ kò nínú rọ́. So yóò mọ wá jìyà, àwọn náà mọ kọ̀ǹtró gbèsè ayé ẹ̀, gbogbo iṣẹ́ rẹ̀ àwọn náà mọ jẹ́, gbogbo àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ rẹ̀ wọ́n mọ rí jákujáku, àwọn ọmọ tí wọ́n mọ dán, àwọn ọmọ lọ́mọ́tò ńláńlá, wọ́n mọ bára nù káàkiri, ìsìn ṣiṣẹ́ gidi, àwọn eléyìí ò sì ṣiṣẹ́. Lórúkọ kíni? Lórúkọ ẹ̀sìn. Tó bá ti mọ̀ pé inú Al-Qur'an lèyẹn ti mọ mú ẹ̀sìn yàn, wàá bọ̀. Ọlọ́run tó ń sọ ń bò mí nínú Suratul A'raf ayẹlẹ kẹta, ó ní ittabi'u ma unzila ilaykum min rabbikum wala tattabi'u min dunihi awliya qalilan ma tadhakkarun. Olúwa ní ẹ máa tẹ̀lé nta sọ fún yín Al-Qur'an, òní kẹ́ ẹ máa lò, kẹ́ ẹ máa fi ṣẹ̀sìn. Ẹ máa tẹ̀lé àwọn nǹkan mi o, min dunihi, tó yàtọ̀ sí Al-Qur'an yìí, tí ó yàtọ̀ sí ntọ́lọ́wọ́ bá fi ránṣẹ́ sí sunnah Nabi sallallahu alaihi wasallam. Qalilan ma tadhakkarun, àmìyàn díẹ̀ ló máa ń rántí láti máa lórú nǹkan yìí. Tó wọ́n mọ̀ ìyá mi, tó bá fẹ́ ṣẹ̀sìn tó fi rí ìgbádùn, tó fi rí rọrùn ẹ̀sìn yìí, tó fi rí rọrùn ẹ̀sìn yìí, òun náà ni àfi kíyàn ó ṣe ẹ̀sìn gẹ́gẹ́ bí Al-Qur'an bá ṣe ní ká ṣe é. Tó bá kan náà sọ́ọ̀sẹ́lẹ̀ kejì, òun náà ni gẹ́gẹ́ bí sunnah Nabi sallallahu alaihi wasallam bó ṣe gbé kalẹ̀ fún wa. Tó Ọlọ́run bá àwọn àyà Al-Qur'an ń bẹ tó ipò òun gan darí wa pé ọ̀dọ̀ Anábì ni ẹ padà sí, ọ̀dọ̀ Anábì náà ni ẹ padà sí. Tabawo Suratu Al Imran àyà 32, Ọlọ́run bá ní kul ati'u Allaha war Rasul, ati'u Allaha war Rasul. So inshallah fún àwa tí a bá fẹ́ pè sí àdínú nasiha bíi àti àdínú yusru, a lè pè sí 08103351549, 08103351549. Bi'idhnillahi ta'ala, tó bá tún di ní ọjọ́ mẹ́jọ ní dèdè àsìkò yìí bákan náà, a máa bá ètò àdínú yusrun, a máa bá a lọ. Abẹ́lẹ́ ọba subhanahu wa ta'ala kó ṣe wá ní ẹni tí yóò gbọ́ ẹ̀sìn yìí, kábàlẹ̀ ṣẹ̀mí ní ṣẹ̀mí ìrọ̀rùn, kábàlẹ̀ bá kìyàmà náà ní ìrọ̀rùn. Ọmọ ìyá Abdul Fattah Sarumi, òun náà ni ó ń bá wa sọ̀rọ̀. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
One God and Muhammad is his messenger. Allah La ilaha illallah.
Royal FM.